Ẹ kú déédéé ìwòyí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A gbàdúrà kí bá sí ń lọ sínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ìbùkún tó wà nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ tiwa. Olúwa, ẹ ṣí wa ní ojú ẹ̀mí ká lè rí ìdí ìfẹ́ yín ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń kọ́ fún bí ọjọ́ 5 sẹ́yìn. Òní ló pọ́jọ́ karùn-ún, òní sì ní ọjọ́ 16 ọjọ́rú oṣù kejì ọdún 2022. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa láti rí ọjọ́ òní. Nítorí náà a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe láti bí ọjọ́ 5 sẹ́yìn. Òun náà ló ní í ṣe pẹ̀lú lílo ẹ̀bùn ẹ̀mí mímọ́. Màá kà látinú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì wa ojoojúmọ́ nítorí ó ṣe pàtàkì kí a ṣàlàyé àwọn gbólóhùn tó wà nínú ìdánilẹ́kọ̀ọ́ wa ojoojúmọ́. Gbólóhùn kìíní tí mo fẹ́ kà fún wa, ó sọ wípé tí onígbàgbọ́ bá ń péjọpọ̀, àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ máa ń jẹyọ náà máa ń jẹyọ. Àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ní í ṣe pẹ̀lú ohùn fífọ̀ ló máa ń sábà jẹyọ jù láàrin àwọn ọmọ Ọlọ́run. Mo fẹ́ ṣàlàyé gbólóhùn yẹn fún wa. Nǹkan tí gbólóhùn yẹn ń sọ fún wa ò ní wípé, mo sọ fún wa láti bẹ̀rẹ̀ wípé tí a bá ń lo ẹ̀bùn ẹ̀mí mímọ́, nǹkan kan wà tó gbọ́dọ̀ jẹ́ pabambarì ẹ̀, nǹkan kan wà tó jẹ́ èrè tí a gbọ́dọ̀ rí níbẹ̀. Èrè tó wà níbẹ̀ náà ni ìjèrè ọkàn. Àti sọ fún wa wípé ìjèrè ọkàn. Ṣùgbọ́n ẹ̀bùn ẹ̀mí mímọ́ tí mò ń sọ yìí, ó ní í ṣe pẹ̀lú ìfarahàn agbára Ọlọ́run, torí oríṣiríṣi ẹ̀bùn ẹ̀mí mímọ́ ló wà. Irú wọn ni mo sì fẹ́ sọ fún wa lónìí. Nítorí pé tá a bá ka ìwé Kọ́ríńtì kìíní orí 12 yẹn, ó sọ fún wa nípa oríṣiríṣi onírúurú ẹ̀bùn ẹ̀mí mímọ́. Tá a bá ka ìwé Kọ́ríńtì kìíní orí 12 láti ẹsẹ̀ ìkẹrin, a ó rí oríṣiríṣi àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ bó ṣe jẹyọ ńbẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn, wọ́n pín sí ìsọ̀rí ìsọ̀rí. Mo sì fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ìsọ̀rí tí wọ́n pín sí àti bí wọ́n ṣe máa ń jẹyọ àti ibi tí wọ́n ti máa ń jẹyọ jù. Nítorí náà, nígbà tá a sọ wípé àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ní í ṣe pẹ̀lú ohùn fífọ̀, ó lè má yé wa àyàfi tí a bá sọ nípa àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ àti ìsọ̀rí tí wọ́n pín sí. Ẹ jẹ́ ká kọ́kọ́ ka ìwé Kọ́ríńtì kìíní orí 12 láti ẹsẹ̀ kẹrin sí ẹsẹ̀ ìkarùn-ún àti láti ẹsẹ̀ ìkẹjọ sí ẹsẹ̀ ìkẹwàá. A ó rí nǹkan tí à ń sọ. Ó sọ wípé ǹjẹ́ onírúurú ẹ̀bùn lé ó wà, ṣùgbọ́n ẹ̀mí kan náà ni. Onírúurú iṣẹ́ ìránṣẹ́ lé ó wà, Olúwa kan náà sì ni. Ẹ jẹ́ ká wá lọ sí ẹsẹ̀ kẹjọ báyìí. Ó ní nítorí tí a fi ọ̀rọ̀ ọgbọ́n fún ẹnìkan nípa ẹ̀mí, àti fún ẹlòmíràn ọ̀rọ̀ ìmọ̀ nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn ìgbàgbọ́ nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn ìmúláradá nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn iṣẹ́ ìyanu ìṣe, àti fún ẹlòmíràn ìsọtẹ́lẹ̀, àti fún ẹlòmíràn ìmọ̀ ẹ̀mí yàtọ̀, àti fún ẹlòmíràn onírúurú èdè, àti fún ẹlòmíràn ìtumọ̀ èdè. A ó rí i pé àwọn ẹ̀bùn ẹ̀mí tó dárúkọ ńbẹ̀ yẹn, ẹ̀bùn ẹ̀mí mẹ́sàn-án ló dárúkọ níbẹ̀ yẹn. Mẹ́sàn-án ni àwọn ẹ̀bùn ẹ̀mí tí Pọ́ọ̀lù mẹ́nubà lé ọ̀kọ̀ọ̀kan. A lè sọ wọ́n lọ́kọ̀, a lè kà wọ́n bí ó ṣe kọ sílẹ̀, ṣùgbọ́n tá bá wò dáadáa, ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí, ìsọ̀rí mẹ́ta ni àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn pín sí. Àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ní í ṣe pẹ̀lú ohùn fífọ̀ wọ́n wà. Àwọn ẹ̀bùn ẹ̀mí tó ní í ṣe pẹ̀lú ìran rírí ó wà. Àwọn ẹ̀bùn ẹ̀mí tó ní í ṣe pẹ̀lú ìfarahàn agbára Ọlọ́run ó wà. Ìsọ̀rí mẹ́ta tí àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ pín sí nìyẹn. Mẹ́sàn-án làwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn gẹ́gẹ́ bí mo ṣe sọ. Mẹ́ta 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 ni wọ́n pín sí, a lè pín wọn sí mẹ́ta mẹ́ta lábẹ́ ìsọ̀rí kọ̀ọ̀kan tí mo sọ yẹn. Ìsọ̀rí kìíní òun ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ, òun náà ni àwọn ẹ̀bùn ẹ̀mí tó ní í ṣe pẹ̀lú ohùn fífọ̀. Ẹ̀bùn mẹ́ta ló wà lábẹ́ ìsọ̀rí yẹn. Ẹ̀bùn kìíní tó wà tá lè ọkọ́ tọ́ka sí lábẹ́ ìsọ̀rí yẹn, òun ló ní í ṣe pẹ̀lú ìfèdèfọ̀. Ẹ̀bùn ìfèdèfọ̀ yẹn ni ìfèdè tuntun sọ̀rọ̀. Ẹ̀bùn kejì òun ni ṣíṣe ìtumọ̀ èdè, ṣíṣe ìtumọ̀ ìfèdèfọ̀, òun ni ẹ̀bùn kejì. Ẹ̀bùn kẹta òun ni àsọtẹ́lẹ̀. Sẹ́rẹ́ àwọn ẹ̀bùn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n ní í ṣe pẹ̀lú ohùn fífọ̀, wọ́n sì ní í ṣe pẹ̀lú ohùn. Ìyẹn ni pé àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ ni, ṣùgbọ́n èèyàn máa ń fi sọ̀rọ̀ ìṣípayá jáde ni. Àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ nìyẹn. Àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ní í ṣe pẹ̀lú ohùn nìyẹn, mẹ́ta ni wọ́n. Àwọn tó ní í ṣe pẹ̀lú ìran rírí, mẹ́ta náà làwọn náà. Òun náà ni ọ̀rọ̀ ọgbọ́n. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ kan wà tá à ń pè ní ọ̀rọ̀ ọgbọ́n. Tá a bá wo ẹsẹ̀ ìkẹjọ, Ẹsẹ̀ kẹjọ, ó ní nítorí tí a fi ọ̀rọ̀ ọgbọ́n fún ẹnìkan nípa ẹ̀mí. Nítorí náà ọ̀rọ̀ ọgbọ́n wà ńbẹ̀. Ìkejì, ó ní ọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ ìmọ̀, ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìran rírí náà ni. Ìkẹta, ó ní mímọ̀ ẹ̀mí yàtọ̀. Mímọ̀ ẹ̀mí yàtọ̀, òun náà jẹ́ ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìran rírí. Ṣé rí nǹkan tí mo tún fẹ́ sọ fún wa ni pé àwọn ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìran rírí yẹn lọ́pọ̀lọpọ̀ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wòlíì náà ti máa ń jẹyọ jù. Lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wòlíì ni, nítorí pé ẹni tó bá jẹ́ wòlíì, ẹni tó yẹ pé ó ní ìpè wòlíì, tó yẹ pé ìpè tọ́lọ́run fi pè nìyẹn, àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ ìmọ̀ àti mímọ̀ ẹ̀mí yàtọ̀ yóò máa jẹyọ nínú ayé. Lóòótọ́ lóòótọ́, àwọn ọ̀rọ̀, àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ní í ṣe pẹ̀lú ohùn gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ yóò máa jẹyọ nínú ayé ẹ̀ náà, nítorí pé wòlíì la pè ẹrú ẹni bẹ́ẹ̀. Nítorí náà iṣẹ́ wòlíì ní láti sọtẹ́lẹ̀, ṣùgbọ́n yóò ní agbára láti lè rí àwọn nǹkan nínú ẹ̀mí débi wípé yóò máa ṣiṣẹ́ nípa ẹ̀bùn tá à ń pè ní mímọ̀ ẹ̀mí yàtọ̀. Mímọ̀ ẹ̀mí yàtọ̀. Nítorí náà ẹ̀bùn mẹ́ta yẹn, mi àyè ò gbà mí láti lè ṣàlàyé ẹ̀bùn kọ̀ọ̀kan lórí fídíò tá à ń ṣe yìí, ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé àwọn ẹ̀bùn mẹ́ta tó wà lábẹ́ ìsọ̀rí yẹn nìyẹn. Àwọn ẹ̀bùn mẹ́ta tó wà lábẹ́ ìsọ̀rí àwọn ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìfarahàn agbára Ọlọ́run. Ìkíní, ó ní ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìwòsàn, ẹ̀bùn ìwòsàn, ká máa wo ni sàn. Èkejì, ó ní ẹ̀bùn ìgbàgbọ́. Ìgbàgbọ́, lóòótọ́ lóòótọ́ ìgbàgbọ́ wà tó ní í ṣe pẹ̀lú kéèyàn gba Ọlọ́run gbọ́, ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ wípé ìgbàgbọ́ yìí, ọ̀nà tí ó fi jẹyọ, á mọ̀ wípé ó kọjá wípé ká kàn gba Ọlọ́run gbọ́, ó máa ń wá pẹ̀lú ìgboyà. Àwọn kan wà tó jẹ́ pé ẹ̀bùn yẹn máa ń jẹyọ dáadáa ní abẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn. Ìgboyà ni, tó sì jẹ́ pé kì í sojú lásán, tó jẹ́ wípé nípa ti ẹ̀mí náà ni. Nítorí náà ọ̀kan nínú àwọn ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìfarahàn agbára Ọlọ́run yẹn, mo sọ pé ìkíní, ó ní ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìwòsàn. Èkejì, ó ní ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́. Ìkẹta, ó ní ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ṣíṣe iṣẹ́ ìyanu. Ẹlòmíràn wà tó jẹ́ pé nǹkan tó máa ń jẹyọ jù nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, pàápàá jùlọ àwọn tí a máa ń tá mọ̀ sí àwọn evangelist, nǹkan tó máa ń jẹyọ jù láàárín nínú iṣẹ́ ìránṣẹ́ wọn, ó ní ìfarahàn agbára Ọlọ́run ní onírúurú iṣẹ́ ìyanu tí ó máa ṣẹlẹ̀. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ náà ni. Nítorí náà ẹ̀bùn ẹ̀mí mímọ́ mẹ́sàn-án yẹn, ìsọ̀rí mẹ́ta tá a lè pín wọn sí nìyẹn. Àmọ́ bá a bá ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, a ó tún ṣàlàyé síwájú sí i nípa àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n èyí tó máa ń jẹyọ jù táwọn onígbàgbọ́ bá péjọ, òun ni àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ní í ṣe pẹ̀lú ohùn fífọ̀. Àwọn yẹn ló máa ń jẹyọ jù láàárín onígbàgbọ́ tó onígbàgbọ́ bá péjọ. Ó sì nídìí ẹ̀, àyè ò gbà mí láti ṣàlàyé gbogbo nǹkan tó ní ìdí, nǹkan tó fà á. Ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ wà tó jẹ́ pé tá a bá lọ sórí wẹ́bsáìtì wa, www.ìdánilẹ́kọ̀ọ́bíbélì.org, tá a bá lọ síbẹ̀, a lè rí àwọn ẹ̀kọ́ tó péye tó jẹ́ pé a farabalẹ̀ láti ṣàlàyé ẹ̀ dáadáa nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́. Níbẹ̀ a ṣàlàyé ẹ̀bùn kọ̀ọ̀kan tó jẹ́ wípé a ní ọ̀nà tó jẹ́ pé yóò yé wa dáadáa. Jésù Kristi ní Olúwa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.